Tẹ́ǹbi tí Nàìjíríà wà yìí, sọ yẹ káwọn bàbá Mágàjí ó travel?
Ara tí wọ́n bá lọ náà nù.
Kí wọ́n bá lọ?
Bí ó sì dáa.
Ẹ wà ń bẹ̀ tí wọ́n ní bí ó ṣe dára ọ̀bọ̀là bí wọ́n ń lọ sí tara wọn.
Bí wọ́n ti wí tèmi gbọ́ nù.
Ẹ̀hẹ́n, ẹ ní wọ́n ní ọjọ́ 3 náà wọ́n ó lò.
Ọ̀dà Ọ̀dà wọn ní níjọ́ mẹ́ta wọ́n sì ní tiwa náà wọ́n bá lọ.
Wọ́n ní tiwa wọ́n bá lọ. Àwọn tó wí bẹ́ẹ̀ ń wíwí kúwì ni tíyín wo wọ́n bá lọ.
Tọ́.
Kí ni tí ń ṣe wá tí wọ́n lọ sí France? Ṣé ata France wọn ò kó wá fún wa ni, àbí epo France wọn ò kó wá tá a máa rà ní ₦200 per litre?
Èyí ò di bí wọ́n bá dé.
Ẹ bí wọn.
Bí wọ́n bá dé, wọ́n lè kó dé.
Ah, ok, ẹ wọ́n ti wá parí refinery wa ti ń bẹ ní Port Harcourt báyìí. Ọlọ́run àwa tí ìmọ̀gbọ́n bàbá ó gbé owó epo sí, owó epo tán gbé àfọkànbalẹ̀ káfàyàbalẹ̀ yìí là ń sọsẹ́ nbọ láàfin balẹ̀ sí. Ẹ̀rí ni President Tinubu celebrates revival of Port Harcourt refinery and directs NNPC Limited to promptly reactivate Warri and Kaduna refineries. Bàbá wa ń sọ fún wọn pé tọ ti Kaduna náà, refinery ti Kaduna, kí wọ́n parí ẹ̀, kí wọ́n ṣe, kí wọ́n múra sí.
Àwọn wọ̀nyí sì.
Ti Kaduna náà, kí wọ́n múra sí.
Mo ṣe.
Ṣé ẹ rí i pé bọ́lọ̀ ń bá wa ṣe tí wọ́n ṣe méjèèjì yìí náà kún? Yóò ṣàtì ẹ̀ wálẹ̀ àbí kò ní wálẹ̀ ní èwo lẹ dákẹ́ sí?
Ọlọ́wọ́ yọ wá náà ni.
Gbogbo ẹ̀ wọ́n ń gbé wọn parí ìyẹn yọ wálẹ̀ ní àbí ò ní wálẹ̀?
Ètò jẹ́mi ọ̀dà kẹ́ni pé ọ̀kan tí ò tiẹ̀ ṣe é rí tó ṣe ti bàbá Dangote tó ṣe é tí ò sì ṣe é rí.
Wàhálà tiẹ̀ ti pọ̀ jù. Bàbá Dangote ni kò sí nǹkan rẹ̀ tó dẹ̀ rí láyé.
Ẹ̀ àwa rò bí yọ dẹ̀ ńgbà náà, kò tún wá dẹ̀.
Kò tún wá dẹ̀.
Wọ́n tún wá ní wọ́n ṣe kan sí ẹ wá ní ọ̀rọ̀ olè tó aṣọ lérí yìí.
Ẹ wo nǹkan.
Kí lè àmọ̀ tá a sọ lérí yìí ò mọ́ báwọn.
Ah, ah, bàbá Dangote ni gàrí, fúláwà rẹ̀ ọ̀wọ́n, sìmọ́ǹtì rẹ̀ ọ̀wọ́n, ṣúgà rẹ̀ ọ̀wọ́n, kàmàkàrónì rẹ̀ ọ̀wọ́n, sùpàgẹ́tì rẹ̀ ọ̀wọ́n, indomie rẹ̀, kò sí tí bàbá òun ṣe tọ́ dẹ̀.
Nítorí àdàkọ rẹ̀ náà ni pé àwọn tí wọ́n ń bẹ ń di rẹ̀ pọ̀, àmọ́ ó kọ tiẹ̀ lọ́ hàn.
Ó kọ tiẹ̀ lọ́wọ́ á hàn jù.
Ìwọ náà láàmú akébùsì.
Ìwọ náà láàmú wa pariwo.
Ìwọ náà ni.
Lọ́ọ́ dẹ kínní òun bàbá bọ́lọ́mùbá ní ọgbọ́ tó bá ráwọn alábàárìn re, alábàásọ re pé à wọ́n ń pè kínní ọjà yín tí wọ́n jù ní o.
Bàbá ni ó kọ yín o.
Ọ̀wọ́n.
Kò yẹ ká lo ìwọ fún yín, àmọ́ gbogbo bí ti ń rí ìwọ láàmú lò.
Ìwọ la á lò torí bí ti ń rí.
Kó tó di ẹ̀yìn.
Kó tó di ẹ̀yìn, ó dìgbà tó bá dẹ̀ wàhálà tó rí fáàsì tí gbogbo ẹ̀ dẹ̀.
Ẹ béèrè àpọ́nlé nù.
Ẹ béèrè àpọ́nlé nù, àwọn àtà fún yín. Àmọ́ báyìí, ìwọ Dangote, Ọlọ́run ó ṣàánú ẹ̀, yóò kó sí ọdún kọ́ ọjọ́ gbogbo nǹkan rẹ̀ ó dẹ̀.
Ẹ̀hẹ́n, ọ̀tán. Torí ẹni tá àpọ́nlé ẹni ọba sàpọ́nlé.
Ara ní Nàìjíríà, ẹ̀dẹ̀ nǹkan yín èéṣe ẹ̀dẹ̀ àfáà ìwà Islam.
Ọlọ́run pẹ̀lú yín.
Kọ́lọ́n wa bá wa ṣàánú àwọn bàbá tí wọ́n travel lọ France nítorí tiyín, kọ́lọ́n jẹ́ kí wọ́n rí nǹkan sí.
Nítorí ti Nàìjíríà.
Nítorí ti Nàìjíríà.
Àtẹni tí bá bẹ̀ ń bẹ́.
Àtẹni tí bá ń bẹ̀ ń bẹ̀. Ọlọ́run báwa ti ń kíbò sí ara ní wọ́n àfẹ́ wa Islam, àwọn kan kó wá pò bámú táwọn ń pín wó ni.
Alápò mọ́ wọn.
Àfẹ́ wa Islam, ẹ lọ wo Facebook. Ọlọ́mọdé kó sọ́wọ́ àwọn tí jiyàn gbé.
Àmín, àmín, àmín. Gbogbo àwọn tá à ń bẹ́lẹ̀ já sáámi ẹ̀.
Ọlọ́mọdé bọ́ sọ́wọ́ àwọn ajínigbé. Ọlọ́run, àwọn tí sì ń bẹ lọ́wọ́ wọn, ọlọ́mọ sábà wa dúró làwọn.
Mọ̀jà bọ́wọ́ lọ́wọ́.
Tẹ́ ẹ bá wo Facebook, àfẹ́ wa Islam, omi ọ̀bọ lójú yín. Wọ́n wá mú jẹ́ríkà 25 litre, wọ́n wá fi iná sí i. Sẹ́mo pé rọ́bà ní kíní? Sẹ́mo pé yọ̀mọ̀ kan tó tí iná bá dùn, yọ̀mọ̀ kan bí gbàtẹ́ yẹn ń dami ni. Ó àwọn tí wọ́n di kalẹ̀ tí wọ́n ti rẹ̀ ń tí wọ́n wá béèlì wọn, tí wọ́n ráwọn èèyàn wọn tí ó mọ̀ owó wá. Àfẹ́ wa Islam, wọ́n wá faṣọ dì wọ́n lójú. Àwọn eléyìí ni ò ní mọ̀ pé wọ́n ti súnmọ́ wọn, wọ́n wá kàn sí kàn sí yọ wá wá kò sì rí náà, wọ́n ti di ojú ẹ̀. Bí wọ́n bá ń ṣàdúrà, Ọlọ́run ṣàánú wa, má jẹ́ wọn ó jí àgbẹ̀ kéèyàn ó ṣe àmì gidi ni o.
Àmín, àmín.
Ẹ wò yàtọ̀ fi ń ja omi òkun nu wọn torí rọ́bà ní yọ sí wọn lábáyìí tí wọ́n ń ké, tí wọ́n ń fò òkè, wọn ò sì rí náà. Omi ń fò òkè, òtún lọ́ọ́ fi gbà nǹkan. Àwọn tí wọ́n ń yọ sí wọn láwọn ń rẹ́rìn.
Akàndánwò Nàìjíríà.
Ṣe àdáwò kọ́ yìí? Ojú òun wọn mú tó gbogbo wọ̀nyí, àfi báwọn ó ti tún ṣe lẹ́ẹ̀kejì, tí wọ́n ṣe lẹ́ẹ̀kẹta. Wọ́n ti ń ṣe mítì ní bó wọ́n ti tún fẹ́ wọlé omi, wọ́n ti ń ṣe mítì ní ẹ̀ka lẹ̀ nísìn. Ara sì ń ní ọmọ Nàìjíríà, ìyà sì ń jẹ ọmọ Nàìjíríà, láàyè fìtínà sì bá ọmọ Nàìjíríà, àti jẹ àti mú di wàhálà.
Bó olówó lọ́rìn tó lọ́pọ̀ nísìnyí, irọ́ ni.
Irọ́ owó lọ́pọ̀.
Ìwọ lọ́jà.
Ìwọ lọ́jà, wọ́n mọ̀ pé èló ló kó dání.
Ọlọ́kọ̀ ogun tó.
Gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba, ọlọ́mọ́sà pín yín lérè, Ọlọ́run jọ dáa fún yín, jọ dáa fáwa náà táwa náà bẹ lọ́fíìsì Ọlọ́run. Èló ni wọ́n ń fún yín tẹ́ bá ẹ kó lọ́jà, ẹ̀yẹn lọ mándéètì?
Ẹni tó kò yí wọ̀ràn kankan.
Sẹ́ńgì kínkínní báyìí lẹ́gbàá ní gbogbo tí wọ́n san fún yín lówó oṣù.
Èyí ń tọ́ bá gbà.
Ṣé ń táwọn ń gbànú? Ṣé iye tí wọ́n ń rí nu? Ṣé èrè tí wọ́n nu? Gbogbo ẹ̀, Ọlọ́run wá ń wo kálukú níran, gbogbo nǹkan balance bí ètò bí àṣà bàbá wa Aláàjì àgbà, Ọlọ́run bá kẹ́ wọn, wọn á ní gbogbo nǹkan ní yọ balance wájú Ọlọ́run, yọ balance fún gbogbo wa. Ẹ máa ṣe bẹ́ẹ̀ tí ń ṣe hùn.
Afáyọ̀ Islam.
Naam.
Àwọn tó bá deserve, tó wọ́n deserve àdúrà, àá ṣàdúrà fún wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn tí máa fún alẹ́ mù lórí ètò yìí, ọlọ́mọsàbá wa ṣe dáadáa fún wọn.
Àmín.
Bàbá Sani Adélọ́dún ni, bàbá wa Ambassador Tajudeen Ọlẹ́sìn, bàbá wa ẹnjìnìà Kalẹ́ Kawu, ọlọ́mọsà àbí Kalẹ́ Agaka, ọlọ́mọsàjọ dáa fún wọn.
Àmín.
Ọ̀làlá ilaha illallah.
Àmín.
Táyé jí wa ilé kó petro, ìyá wàlálù Kùránì ó ti di ìyá òun sẹ̀mó báyìí. Ee, wọ́n kó sẹ̀mó díẹ̀ kan fún mi. Wọ́n làwọn rí pé ebi ní bẹ nínú ayé nísìn, ẹni tó fẹ́ ké Kùránì àfi kó kọ́ ló ń jẹjẹ o.
Àlẹ́ yóò fi rí náà rí.
Ọlọ́run ó tún wá bò wọ́n láṣìírí, wọ́n fún wa ní díẹ̀ kan díẹ̀ ni, ọlọ́mọsàbá wa kún dáadáa.
Yóò fáwọn náà ní tọ́pọ̀.
Ọlọ́run yóò wá fóun náà ní tọ́pọ̀. Alájà wa èrè ọlànà ní eléko petro, gbogbo wọn bẹ́ẹ̀, Abdulrasheed Tudadila, ọlọ́mọsàbá wa ṣe dáadáa fóun náà.
Àmín.
Ọ̀làlá ilaha illallah.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa náwó sí wa lórí ètò yìí, Ọlọ́run náwó sẹ́yìn náà, ọlá Qur'an lazim.
Gbogbo àwọn tí ó sì
Professor Ali Ahmad, Ọlọ́run bá ń sẹ́lẹ̀sùn olóore.
Àmín.
Ọlọ́run má jábọ́.
Àmín.
Ní ti ń fẹ́, Ọlọ́run mọ́sà ṣe fún.
Àmín.
Àwọn náà yọjú sí mi, wọ́n ní ètò ń á dá sí. Ọlọ́run wọlé àyà tó bí, ọwọlé àbá tó bí, níjẹ́ wọn bá ti ń jẹsẹ̀ mú rẹ̀, gbogbo ohun tí ń bá ń fẹ́ lọ́wọ́ máa ṣe fún.
Àmín.
Ọ̀làlá ilaha illallah. Adúpẹ́ fún yín o, afáyẹ̀wò Islam.
Ọlọ́run pẹ̀lú.
Hani an hani an liman la yazlim ahadan.
Tó.
Eríire eríire kọ́ máa jẹ́ tẹni tí ó ṣàbòsí fẹ́ nìkankan.
Èyí ń wá wọn nísìn.
Afáyẹ̀wò Islam, ọ́fíìsì wo la dé tá a bá bò sí? Mínísírì wo la dé tá a bá bò sí? Iléeṣẹ́ wo la dé tá a bá bò sí? Gọ́ọ̀mẹ̀ntì àwòsí wo ní gbogbo Nàìjíríà la dé la bá bò sí?
Kọ́dà bíi tí ó yẹ ká ti bá.
Kọ́dà níbi tí ó yẹ ká bá bò sí, àbòsí bẹ́ẹ̀.
Bẹ̀rẹ̀ dà àwọn afa náà.
Àwọn àfa tí wọ́n pè é, Ọlọ́run ní inni haramtu zulma ala nafsi wa ja'altuhu bainakum muharraman fala tazalamu, àwọn náà ń ṣàbòsí.
Ẹni bá ní èmi yẹn sáfọ ọmọ kéwù ni mí, ń bẹ láàrin àwọn.
Ń bẹ láàrin àwọn ọmọ kéwù náà, àwọn ọmọ ṣàbòsí àfa àwọn lẹ́yìn. Bọ́ọ̀ bá ti ń sọ̀rọ̀ àfa rẹ lẹ́yìn tán, ẹ ti ṣàbòsí o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ti ṣàbòsí.
Àbòsí kan.
Wọ́n bọ̀ wá sọ tiẹ̀ náà. Hani an liman la yaslim ahadan, eriri ẹni tí ó ṣàbòsí fẹ́ nìkan, wala yaghtabu ahadan, kò sì bínú ẹnìkan. Ọ̀dà fún yẹn o, yọ fọlá rẹ tọrọ ní pọlọ mọ́sá ṣe bẹ́ẹ̀ fún mi náà. Ọyẹ yẹn o, yọ fọlá rẹ bẹ́ẹ̀ lọ́wọ́ ní pọlọ ṣe bẹ́ẹ̀ fún mi náà. Afáyẹ wàsílám.
Naam.
Wala yajrihu ahadan, kò sì fi gígójú egbò ẹnì kankan. Ẹ̀rí báwọn tí wọ́n ń pè légbò láàrin yìí ni pé ẹni ọ̀dà àdúgbò kọ̀ wá máa rẹ́rìn kó kúkọ́ rẹ́rìn pé Kọ̀ dákun kẹ́ eléré ibú olòṣì láti tẹ́ ẹ nílé yín wó ń pẹ́ kí gbogbo ò tó gbó tán.
Kò dákun tí ń ṣe. Kì í sàníyàn tó dáa.
Àníyàn tó da kọ́ kò ṣe bẹ́ẹ̀. Eríire olú ẹ̀, wala yara nafsahu fawqa ahadin, kò sì rí rẹ̀ ju ẹnìkan lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Abẹ́ Islam.
Orí rẹ̀ jẹ́ nìkan.
Kò rí rẹ̀ jẹ́ nìkan lọ.
Bẹ́ẹ̀ni.
Kò yí pé àwọn eléyìí ẹ kó sí àwọn síwájú lọ́hùn, ẹgbẹ́ wa ní ilé wa tó sí àwọn sí.
Gbogbo tẹ kàkálẹ̀ ni n ti ń bá Nàìjíríà jà nù.
Iná ni ọjà Nàìjíríà òrojú, àfikọ́ lọ́wọ́ bá àgbọn dànù kí Nàìjíríà máa rojú.
Àmín.
Afẹ́ Islam, eré irú ẹni bẹ́ẹ̀, Allahumma rzuqna safa an-nafs, Ọlọ́run ẹ̀mí tó mọ́bùn wa Tó ṣe pé wọ́n Ọlọ́run ni ẹ̀mí náà dájú kọ, kò ní bà tèèyàn jẹ́, kò ní da tèèyàn rú.
Àmín.
Bàbá bàjẹ́ fún yàn, inú tiẹ̀ náà bàjẹ́ pé ah, lágbájá ló bàjẹ́ fún yìí. Ọlọ́run ẹ̀mí bẹ́ẹ̀ Yóò rí bí ààrẹ, yóò rí ẹni ìhun bí ààrẹ.
Yóò rí bí ààrẹ.
Ọlọ́run mọ́sá sí bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Wàrọ̀ hatalbali, fi aláyàbalẹ̀.
Bẹ́ẹ̀ni, èyí ò ṣe pàtàkì.
Ìfàyàbalẹ̀ ò sí Nàìjíríà. Afẹ́ Islam.
Bí kìíní kan rí nísìnyí, ìjà yẹ̀ yí pọ̀.
Kálukú ọ̀họ́ ni. Ọlọ́run o, wà husnal khatima. Ọlọ́run àti bọ̀tán re, ìgbẹ̀yìn re, wọ́n ṣàṣe fún wa àti gbogbo etí tí ń gbọ́ ètò wa yìí.
Husnul khatima òun ni tamamu risk.
Gbogbo etí tí ń gbọ́ pátápátá, àwọn àyà àgbàlagbà kan bẹ, wọ́n ti ra kíní sí rédíò wọn. Gbogbo yín, Ọlọ́run fẹ́ràn àwọn tí yín náà.
Àmín.
Ọ̀làlá ilaha illallah. Irú àwọn ìyá wa lókè ilé ìrúnú ni alájà wọn yé pọ̀, irú ìyá wa ìyá Bukhari, irú ìyá wa lẹ́kan lè kutu, wọ́n lọ bẹ́ẹ̀. Àwọn ìyá kan di ìsìn ìyá wa lé aláyé, gbogbo wọn bẹ́ẹ̀. Àwọn ọmọ wa ní à níjọ́ àlàrò àwọn tí pé káwọn chájì rédíò, káwọn chájì ẹ̀, káwọn chájì ẹ̀, wọn níjọ́ àlàrò àwọn tí wí. Àfàwẹ̀ wa Islam, famana arada husnal khatima, gbogbo ẹni tí ń bá wọn fẹ́ Káàtìbọ̀ tán wọn dáa, gbogbo ẹni tí ń bá ń fẹ́ káyè wọn dáa gbẹ̀yìn, gbogbo ẹni tí ń bá ń fẹ́ kó wọn ó rúure, kó wọn ó sọ̀ọ́re, àfàwẹ̀ Islam, falya'mal amalan salihan.
káti bọ̀ tán wọn dá. Iṣẹ́ tí yóò ṣe tọ́ ọ̀pọ̀.
Iṣẹ́ tí yóò ṣe tọ̀ ọ̀pọ̀ bí irúṣẹ́ o.
Bí ìbá fẹ́ káti bọ̀ tán wọn dá náà lẹ́ka lẹ́ẹ̀kan, yóò máa rí nǹkan ní nǹkan bí nǹkan rẹ̀. Bí ọba jẹ ọ̀fẹ́ kẹlẹ́ mi ò jẹ.
Ẹnìkan ò ní máa ráre kọ́ ọmọ rẹ̀ rìn.
Oh, la ilaha illa.
O ò sì ní fẹ́ gba nǹkan ní nǹkan mọ́ tiẹ̀. O ò ní sọ̀rọ̀ èèyàn lẹ́yìn láì dáa. Ọ máa fẹ́ kí nǹkan rẹ̀ ó dáa, ó múra láti máa múra pé kí nǹkan lágbájá sá máa bàjẹ́. Gbogbo ẹni tí ń bá ti ń ríran pé nǹkan lágbájá kó má jẹ́ tiẹ̀ mọ́ àbí kó bàjẹ́, àti bọ̀tán rẹ̀ ò ní dáa.
La ilaha illa.
Kì í ṣe pé o wọ́n rìpọ́tù ni.
Bẹ́ẹ̀ni. Afa Islam.
Naam.
Qala Sufyanu Thawri, afa wa àgbà, rahimahullahu ta'ala.
Allahu ta'ala.
Ọlọ́run bá wa kẹ́, bá wa ṣàánú àtàwọn yòókù.
Àmín.
Fima awsa bihi Aliyu bunu al-Hasani Salami, inú àwọn àsọ̀ọ́lẹ̀ tó sọ fún àfa bunu Hasan Salami, ó ní alayka bi qillatil kalami. Ní a bá gbọ́, ní a bá ní ọ sọ̀rọ̀ ee, ọ̀dọ̀wọ́ rẹ jọ̀rọ̀ rẹ ọmọ níwọ̀n. Ẹlòmíà ní níta bá sọ ní kò sẹ́ni ó lè bí wa, irọ́ lọ pa àwọn tí bí yẹn bẹ̀.
Iza tamma al-aql qalla al-kalam.
Ó bí làákà yìí bá pé tó mú bérebére tó ṣáà.
Ọ̀rọ̀ kékeré náà ni wọ́n máa sọ.
Wọn ní ẹni káwọn alájẹ sọ̀rọ̀ gbogbo tí gbogbo yín bá sọ òní náà, ọlọ́pẹ́ gbogbo ẹ̀ tí ń sọ látàárọ̀ kò sí ìtòsí nánú yín, àmì ìwò láwà múnú ẹ̀ sọ.
Ẹ jẹ́ tó rán yín létí ọ̀kan lọ́ba kí alájà gbà wọ́n ní ya Haji Abdulrahim takallam wa awjis.
Ẹ̀gbọ́n kan.
Báwọn yẹn wọ́n wá sí àgbáyé, báwọn yẹn sọ̀rọ̀, àmọ́ mọ̀jì ọ̀pọ̀.
La ilaha alayka bi qillatil kalami. Ọmọ ìyá mi ti ń bẹ nínú ilé gbogbo bí tẹ́lẹ̀ ti ń gbé tó Ashabul Janna humul faizuna ní Diamond 88.7 FM tá a wà yìí. Ẹ dákun, májọ̀rọ̀ rí ọmọ pọ̀, bọ́rọ̀ bá ti pọ̀ jù ọ́ sọ̀sọ́ kú sọ.
Gbígbígbígbígbì bàbá mọ obìnrin la yóò kó bàtà tọ́já sínú pélé, yóò sì pọnmi sí.
Kọ̀tán ó afẹ́ àfúlà.
Òun wá ní rántí pé òun ti Gbígbé wí báwọn ẹni ọba wí báwọn, ó ti fi hàn pálá ìmọ̀kan ni.
Ẹ tún wí. Èpè ni wọ́n fi ránṣẹ́ sí wọn pẹ̀lú mọ̀tí wọn láwọn níyì o. Májọ̀rọ̀ rí ọmọ pọ̀ jù yalinu kalbuka, bọ́rọ̀ rí ọba ti pọ̀ yóò sì jọ́kàn rí ọ̀rọ̀. Wa alayka bituli sumt, ó sì dọwọ́ rẹ pẹ̀lú jẹ́dídákẹ́ rí ọmọ kan.
Kọ́ máa pọ̀, ẹ mọ̀ jẹ́ fíkàrà.
Gbogbo kálukú bá ń sọ̀rọ̀, wà á dákẹ́.
Gbà tí wọ́n bá sọ tiẹ̀, ọ̀rọ̀ gidi ní ọ̀jẹ̀.
Ọ dákẹ́ báyìí. Ó ní bọ̀n bá ń jẹ́ orí bẹ́ẹ̀ tamulikul wara, ọ da àwọn èèyàn jẹ, ọmọ da àwọn èèyàn jẹ dáadáa.
Tiẹ̀ wọ́n fẹ́ máa ṣe.
Tiẹ̀ wọ́n fẹ́ máa ṣe. Wala takunanna harisan ala dunya.
Èyí ò ń kọ́ ayé nísìn.
Àwọn afa ọlọmọsà kí wọ́n sí àgbáyé.
Àmín.
Wọ́n ní inna lillahi ibadan futtana taraku dunya wa khafu lfitan nazaru fiha falamma alimu annaha laysat lihayyin watana ja'aluha
lujjatan wattakhadhu salihal a'mali fiha Ilé wọn wá sí àgbáyé ò ní dẹ̀rù láíláí.
sufuna.
Inna lillahi
Ọlọ́run bá kí àfa àti wọn náà, Ọlọ́run bá kí àfa àfa wọn.
Àmín.
Jáwa náà máa ní àlùbáríkà sí lẹ́yìn wọn.
Àmín.
Ah, àwọn àfáànù.
La ilaha.
Àwọn àfáànù.
Afẹ́ Islam.
Àwọn àfáànù.
Ẹni eré rẹ̀ dàrú ọgbà kó wá sí àgbáyé àfáàní.
Àwọn àfáànù. Àwọn àfáànù.
Falamma
alimu annaha
Laysat lihayyin Kò sí nǹkan kan o, máa bínú o, máa bínú o, má gbà o, ò lè gbà.
watana.
Àwọn àfáànù nù.
La ilaha illallah.
Ò lè gbà.
Ọ̀fẹ́ bẹ́ẹ̀.
Ọ̀fẹ́ bẹ́ẹ̀.
Ọ̀fẹ́ bẹ́ẹ̀.
Kò í ṣe dandan.
Ọgbà kórí bẹ́ẹ̀.
Ọgbà kórí
Ọgbà pé o kò rí bẹ́ẹ̀. Ọgbà kórí bẹ́ẹ̀.
Àwọn àfáànù.
Àfà ló wà sí àgbáyé.
Àwọn àfáànù.
Kọ́dà kèfèrí mà kó wà sí àgbáyé àfà.
Ẹ ṣe sùúrù, gbogbo yẹn náà kọ́ gbà fún ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀rọ̀ tán.
Gbogbo yẹn, gbogbo náà wà gbà fún ànábì.
Àlọ́rọ̀ tán. Ọ̀rọ̀ tán.
Ẹ dákun, ẹ máa kéwú lọ.
Ẹlòmíín bẹ láyé wọn ọgbọ, èèyàn sì wàá kú tán, wọ́n sì ń gbọ́ lọ gbá.
Wọ́n sì ń gbọ́ lójú rẹ̀ kó tó lọ.
La ilaha illallah. Àṣé àwọn ẹ̀dá kan bẹ.
Inna lillahi Ibadan
Ẹrú Ọlọ́run ni wọ́n. Ẹrú Ọlọ́run iná làwọn tá a wí.
Ìbádàn fòtánà.
Wọ́n gbọ́n núgbọ́n lẹ́yìn púpọ̀.
Àwọn ni wọn gọ̀.
Àwọn ni wọ́n gọ̀, wọ́n gbọ́n.
Taraku
Dúníyà
Wọ́n khafu lil-fitana.
Ah,
Wọ́n wá pa géètì.
Inú mi mọ̀ Inú mi dùn sí tẹ́lẹ̀.
Wọ́n na ayé lẹ́wọ̀n ojú. Àfẹ́wà Islam, wọ́n wá na, wọ́n mú ayé báyìí, wọ́n wá na lẹ́wọ̀n ojú.
Wọn ò ká kún, wọn ò ká kún.
Torí kíni? Ká kún.
Ẹ dákun, jẹ́ wa ní òsè bẹ́ẹ̀.
Dúníyà.
Wa khaful fitana.
Àfáà Islam, ayé táwa àfáà tò ní wá káàkiri.
Ìmọ̀ wápò, ìmọ̀ wátọ̀, ìmọ̀ wátìyín, wàhálà ló ń wá kí.
Wàhálà ni, wàhálà ni.
Ò ní gbádùn ara rẹ̀.
Ọmọ sẹlọ̀n lọ gbà lórí ipò ni.
Ipò náà bó ti wá wù kọ́ wà lọ́wọ́ rẹ tó ọmọ ìyá mi yọ padà bọ́ náà ni.
Àwọn tí wọ́n wá wọ́n wí tàràkù dúnìyà.
Wàhálà fìtánà, wọ́n wá wo fìtínà tí ń bẹ lára ayé ni.
Wọ́n wá ní kí ló dé, ẹ̀yin náà gbà yìí, ẹgbà náà ẹ máa ṣe yín, àwọn wá fìtínà.
Àwa fìtínà kí.
Ṣé kò di fìtínà bí o fìtínà ni?
Ó ti di fìtínà.
Ta ni ọ̀dà fún?
Bẹ́ẹ̀ lánàá.
Ta ni ọ̀dà fún?
Ń bọ̀.
Àfa Àsìkò ń bẹ ńlẹ̀.
ń bọ̀. Afẹ́wà Islam àná Bukhari ni.
Bẹ́ẹ̀ ni.
Ìjẹta ẹnìkan ni.
Ṣé Jonathan kọ́?
Ìjẹrin ẹnìkan ni.
Bẹ́ẹ̀ni.
Ìjàrún ẹnìkan ni.
Ẹnìkan.
Àwọn tá a wá ń kà kalẹ̀ pé ìjẹ àná, ìjẹta, ìjẹrin, wọ́n ń bẹ nú ayé, wọ́n ń wá lọ, ẹnìkan mọ̀ pé wọ́n ń lọ mọ́ nígbà wọ́n bẹ̀ ń bẹ̀ hó hó hé hó hé hó.
Kódà ń bẹ ní ẹni ọ wà ń bẹ̀ rí tí ò sí ń bẹ̀ mọ́ ní kò sí kú, wọ́n sì sọ pé bàbá ẹ dákẹ́ ẹnu yín, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́.
La ilaha
La ilaha, wọ́n tún wá pé ẹ dákẹ́ ẹnu yín.
Afẹ́wà Islam.
Àwọn tí yọ̀ gbọ́dọ̀ wí ẹ̀ fún.
Afẹ́wà Islam.
Na'am.
Ebi Nàìjíríà ní iná ní wíkúwì ti lọ́lọ́run ti fi wíkúwì jọba.
Èyí tó jó rí bẹ́ẹ̀ náà ni.
Ṣùrẹ́mù ìmáàmù Maka.
Ah, mọ̀ sọ̀rọ̀ yìí.
Wọ́n dá alágẹ́ni ọ̀sẹ̀ wútúbà tó bá ọba wí.
Sọ̀rọ̀ yìí.
Sàáwù Ṣùrẹ́.
Ń bẹ láyé.
Àfáàsì ni.
Àáfàá ni Saudi wa ń sanwó oṣù ẹ̀ fún, àmọ́ kò gbọdọ̀ sọ kankan kọ̀tán.
Ẹ sì lọ́ wádìí tọ̀sọ̀.
Ẹ sì lọ́wọ́ wádìí tọ́sọ wá sí ló ṣe o. Ẹ wá wá sí tiwọn yàn yín, gbogbo àwọn bàbá tó ti lọ, àwa ń hó aṣọ lára wọn, àwa ń faṣọ ya mọ́ wọn lá, àwọn ọmọ sì kọ́ wa ní gbogbo ohun tá a ké yá, àwa ń pè wọn ò mọ̀ ọ́n wí.
Èyí ń lọ́ wá le.
À ń pè wọn ò mọ̀ ọ́n sọ.
Tí ó bá ti sí ìjánu òun lọ́ wá le, torí bọ́ lọ́wọ́ bàbí ìjà wọn yọ tayọ tèèyàn.
Àìsíjànú náà ni, kò síjànú lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àwọn tí ń sọ ń sọ dòní.
Ẹlòmíì wá kẹ̀tẹ̀fẹ̀ lórí àga báyìí láàrin àwọn jàmọ́ rẹ̀ ń wá ń wí játijàti ọ̀rọ̀, àkàlùkù wa ń wò báyìí.
Wọ́n ń sọ dòní. Àní wọ́n ń sọ dòní. Èyí tó wá dáa ni kéèyàn ọmọ fèsì, kéèyàn fi lẹ̀.
Ẹ̀yẹn wọ́n ń wò wọ́n ràn.
Ajá ọmọ agbó, kéèyàn máa gbó ajá.
Ìbàdàn fọ̀tànà tọrọkù dúníyà wà káfọ́ lè fẹ́ tànà. Àti ntọ́jẹ́ wọn pa ayé tì.
Ẹ bọ̀ ọ̀rọ̀ nǹkan lẹ̀ o, ẹ bò kan lẹ̀ o.
Afẹ́ wa Islam, ntọ́jẹ́ wọn pa ayé tì. Iná ni pé wọ́n pé fìtínà ní gbogbo tíyẹn nínú ẹ̀.
Ẹ dẹ̀ wá sọ fún wa nínú ayé, èwo ni èsè fìtínà?
Ẹ jẹ́ lẹ́kàn sí yín Ń bọ̀ láti ilé, mo sì dé roundabout àríta, mọ́tà yìí sì níbà tí ń bọ̀ yìnyín, àti wọ́n gbọ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ṣé fìtínà kan bàbá ń lọ àfi sí ọkọ̀ sì múná lọ, bá páàkì mọ́lẹ̀ ń tún wá ń start ẹ̀ báyìí.
Èwo ni èsè fìtínà? Ó lóun ò lọ.
Ń sì ń róòlù, kò sì dáhùn. N bá pe mẹkáníìkì, mo jòkó, àwọn kan bá sáré gbé bẹ́ǹsì fún mi, n bá jòkó lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ bí fẹ́ǹsì ilé ìwé adéta.
Èyí fẹ́ lọ, òun ò lọ.
Òun ọ̀ lọ, mọ́ á ní ọwọ́ adé, mo ní kí ló ṣẹlẹ̀, ń lọ ní àfi sí ọ̀làjì, a máa tó ẹ̀ lọ sí workshop wa ni. Mo ní tó lọ bò, ṣé kìí ṣe switch lọ́kọ̀ Ọlọ́làjì kìí sọ̀rọ̀ switch náà ní wò yìí, timing belt àbí timing kìíní kan, ó ní lọ́jà mọ́ lọ́tán.
tí mo gbé kó ń lé.
Wọ́n wá pélé ẹgbẹ́ mọ́tò mi wá, ọ̀tọ̀ ní tí mo gbé jáde, ọ̀tọ̀ ní tí mo gbé jáde.
Ṣé fìtínà kankan?
Ṣé fìtínà kan?
Ara wa.
Gbogbo bí mo lè wà nísìnyí, fìtínà níbẹ̀ lọ́kàn mi wà, ibẹ̀ lọ́kàn mi wà pé kí ni wọ́n tún lára mọ́tò.
Àfi kéèyàn kọ́kàn kó ń bẹ̀ díẹ̀ nìyóò fi rí wà ṣíṣe.
Àfẹ́ wa Islam, ẹ wá wo nǹkan. Àfẹ́ wa
Àfi kéèyàn kọ́kàn kó ń bẹ̀ díẹ̀, téèyàn bá ti kọ́kàn kó ọ̀rọ̀ mọ́tò lèèyàn mọ̀ sọ.
Àfẹ́ wa Islam.
Alẹ́ nìkan fẹ́ pọnmi kànga, aago ọwọ́ rẹ̀ sì dá díẹ̀. Aago bá bọ́ sí.
Yá wa tẹ̀lé
Ẹ máa gbọ́ kì í kọ̀ mọ́ ní kankan. Àárín àárín jẹ́ pọnmi táwọn ó sì sàlùwàlá, ó sàlùwàlá, wọ́n bọ́ mọ́sálásí, ọjọ́ ìrùn ń kírun lọ, ọlọ́ọ̀bá gbèsè rẹ̀ dé, ọwọ́ ara sí aago, àwọn ti rùkú.
Òun dúró.
Wọ́n ti dìde, kò kú òun bẹ̀ mọ́.
La ilaha illallah.
Wọ́n á padà wá fọwọ́ ta ni ó ti ronú aago lọ.
Àṣẹ inna Ìbádàn
Fìtínà ni àbí tí. Fòtọ́nà.
Inna lillahi
Ìbádàn fò. Àwọn wọn ni àwọn gidi inú èèyàn nù.
Taraku
Inna lillahi Ibadan futana taraku dunya wa khafu al-fitana. Ẹ wá wọ kan, ọ wá ní ẹ wọ́n.
Nazaru fiha alimu annaha laysat lihayyin watana.
falamma
Ọlọ́run ó kẹ́ Alájí àgbà, Ọlọ́run ó kẹ́ àfa àgbà Tájù Làdábì, Ọlọ́run ó kẹ́ bàbá wá sí àgbáyé, Ọlọ́run kó kẹ́ bàbá Lágége, àgbárígidoma, àfọ ọmọ ayé, àfọ ọmọ Bàbá Lágbàjì.
Àmín. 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 Bàbá Lágbàjì. Àfa Àlàbí Òǹkíjì Àfa àgbà ń tẹ̀ ẹ̀gbá.
àti gbogbo àwọn tẹ̀ ń bá wa dákọ̀ lé Ọlọ́run dákun jẹ́ àjọ wọn.
Àfa ntẹ̀ ẹ̀gbá tó ti dú Ọlọ́run láàrin gbogbo àwọn àfa ìtìjú tiẹ̀ ní number one.
Bọ́lọ́run bá ṣàánú wọn.
Ẹ gbọ́ sẹ́, gbogbo àwọn àfa yòókù ni wọ́n ti ju Ọlọ́run.
Bàbá wa-
Àmọ́ ìtìjú àfa ntẹ̀ àfa wẹ̀wà Islam, àfa ntẹ̀ ẹ̀gbá sẹ́.
Àwọn ti ju Ọlọ́run.
Ó ń wà sí àgbáyé ní inú àfa ntẹ̀ ẹ̀gbá ti ju Ọlọ́run púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ẹ̀yìn Ọlọ́run tó fi kú láyé.
Wọn ò ní lè Wọn ò ní lè pè wọ́n lóko.
Kì í kọ́ Ọlọ́run ní ìwọ Ọlọ́run Ẹ̀yin Ọlọ́run bàbá ń tẹ̀ gbà ń wí.
Bàbá wa láàyà oníwìrìdí.
Àwọn Èmi yín nísìnyí bàbá sọ̀rọ̀.
Ẹlẹ́hàá.
Èmi yín bàbá sọ̀rọ̀ yẹn pé alájà ẹ fọ̀rọ̀ lẹ̀, á sọ fọlọ́ yẹn yẹn ju ẹ. Ẹ wo nǹkan.
Bàbá lálóore, bàbá ní bá ní bàbá wa lókè Agodi.
Àfáà Islam.
Ẹ kárí gbogbo yẹn.
Nasaru fiha.
نظروا فيها.
Falama ale baba ládàgbà nígúnníyà ọlọ́wọ́ sànù yìí sí. Ayé wa tọ́nà.
Afa Wọ́n wá nàgà, wọ́n wá wọnú ayé báyìí.
Nazaru fiha.
Nazaru fiha.
Falama alimu.
Nígbà wọ́n wá nàgà wáyé tí wọ́n rí bẹ́ẹ̀ tí wọ́n ti wá mọ̀ pé
أنها
Laysat lihayyin watana.
Kèé ṣèlú tálàyé gbé, á padà kúnú ẹ̀ náà ni. Kí ló wá ń wá sí?
Kìí ṣe màkọ́rù màmárù ni.
Á padà kúnú ẹ̀, á tẹ̀nú ẹ̀, á dìtànú ẹ̀, bọ́bá yẹ wọn ò ní rántí ìtàn wa mọ́.
Àwa tá à ń sọ àtẹ̀yìn tẹ̀ ń gbọ́, kálukú ọgbà wá sí ń bẹ̀ nífa.
Gbogbo létà kọjá yóò padà dahoro ní.
جعلوها لجة.
Bó ti rí lànà kórí lónìí, bó ti rí ń jẹ̀ta kórí nísìnyí.
Sẹ́bẹ̀ mi yìí ti rí lànà láyé lónìí.
Kẹ́lẹ́ wo fọ́tò ti tẹ́ àwọn fọ́tò tẹ́lẹ̀ àdúrà lọ wò wọ́n.
سفنا.
Afẹ́ wàsílámù.
Èèyàn náà ti ń fa bàmú.
Afẹ́ wàsílámù. Ja'aluha
Lujjatan wattakhadhu.
Ja'aluha, wọ́n wá sí ayé ní lujjatan, ìgbé odò. Ẹ bá àti wo bẹ́ẹ̀ bá dókun abẹ́ dọ́sà.
Tí ọmọ rí bọ̀.
Yọmọ sọ wáyé. Wọ́n wá sọ ayé di bẹ́ẹ̀.
Wattakhadhu.
Kí ni wọ́n wá gbámúnú ẹ̀?
Sọ́lẹ̀ alẹ́ àmàlì fiha sufuna.
Gbogbo ẹ̀yin aláṣẹ Nàìjíríà.
Àti wọ́tọ̀ láṣẹ.
Àtẹ̀yin tẹ́ ẹ láṣẹ, ẹ̀yin tẹ́ ẹ rí ka mẹ́wẹ̀ẹ́ wá pọ́n lá. Àti wọ́tọ̀ ń pọ́n márùn-ún lá.
Àti wọ́tọ̀ rẹ yọ, àti wọ́tọ̀ rẹ yọ kan pọ́nlá.
Kí lẹ ṣe? Ẹ̀yin lẹ wáyé máyà lẹ́ ń bá fi kẹ́ra lẹ̀ sí táǹkẹ̀.
Ìwọ tó ń tajà.
Àfi kẹ́ra sọ́nà Ògbómọ̀ṣọ́.
Gbogbo bí kálukú wa bá wà.
Àfi kẹ́ra gbogbo awẹ́ tán.
Ẹja fọwọ́ mú wọn níwọ̀n.
Àfi kẹ́ra mọ́dàlá kẹ́ mú fẹ́ǹsì kọ́kan lé wọn.
جعلوها
Àsìkò èrè oko, àsìkò èrè oko ló tún dé yẹn tẹ́ kéré oko. Dákun mọ́ pọ́lọ̀ lójú owó. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Elélùbọ́ oníyangan tẹ́yìn náà fẹ́ máa kéré oko, ẹran tí tálíkà.
Ẹran tí tálíkà.
Ẹ ṣe mọ níwọ̀n.
Ẹ ṣe mọ níwọ̀n.
Ọlọ́run ní rọ̀jò.
Ọlọ́run ní rọ̀jò, òun ní jẹ́ òwú ẹ̀yìn kọ́.
Ẹ má wo tó owó bọ́gà bá ti fẹ́ràn owó jù yọ jọmọṣẹ́.
Ọlọ́run jọ dáa fún bàbá wa.
Àmín.
Chief Imam Alápá.
Àmín, àmín, àmín.
Ọlọ́run jọ dáa fún wọn o. Kí ló dé tí mo fi ṣàdúrà bàbá wa Chief Imam Alápá?
Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni.
Àfa wa gbà Hanbal Abbas.
Bàbá dáadáa.
Àfa wa gbà lọ́dún wọn sí àgbáyé.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ wọn balẹ̀ púpọ̀.
Wàláhì wọn kó sọ wá fún mi. Wọn kó sọ wá fún mi. Kí wá ṣe kí wá pé ńgbà náà iṣu tẹ́ ni wọ́n kó wá, àwa ti jẹ́ tán.
Tọ́ Ọlọ́run ó ṣe tiwa náà.
Wọ́n kó su wa, Ọlọ́run bá san wọ́n lẹ́sùn. Àáfà kó su wa fọmọ ké láàyè.
Bàbá wa ìmáàmù Alápá, Ọlọ́run jọ dáa fún ẹsẹ̀ tẹ́ kó sí fún àfa wa Bukhari, Ọlọ́run ó ṣe dáadáa fún yín, Ọlọ́run mọ́sá fáwa náà ní su.
Ẹ lọ́ọ́ rà lọ́jà.
جعلوها لجة.
Sẹ́yìn rà ni.
Ọlọ́run ló mú wa.
Ọlọ́run mú tèmi náà wá. Àbálẹ̀ fi sòfòdà.
Afẹ́ wàsílám.
Naam.
Ipò gómìnà, ṣé àáfà ò lè dùn ni?
Yín tó ṣẹlẹ̀ ni pé yìí bá fún yín lésì pé káàfọ́ ọmọ dídì ẹ̀. Yín tí mo fi lè fún yín lésì bẹ́ẹ̀ ni pé bí nǹkan ti ń rí yìí, káàfà náà máa bàjẹ́.
Ọ̀dà àáfà ọ̀kàwé.
Àmọ́ ni tó yẹ kó débẹ̀ náà ni kó fi ìmọ̀ kéwu rẹ̀ kó fi lóbẹ̀.
Ṣé ẹ mọ̀ pé àmọ́ ọ̀nà kan sí pé o sì lè kéwu?
Àwọn ló yẹ kún olókè, àmọ́ ẹ̀rù ń bà wá fáwọn náà tí wọ́n tọ́ra ga ni àmọ́ bó ti rí.
Ọlọ́run lọ́mọdún kẹ́ni mẹ́rin.
Àmọ́ àgbákò tí ń bẹ ń bẹ, ẹni ó bá dá láti ilé wọn tẹ́lẹ̀, bó bá débẹ̀ tó lè dá láì dá nísì.
La ilaha illallah.
Tọ́lá àwọn àfa tẹ rí wọn ni ẹni tí bá ń wápò ayé bí ìgbà tí nǹkan ṣe rí rẹ ni, tọ́lá àwọn ti rí ti ń bẹ ń bẹ. Wọ́n ní àtẹ̀tẹ̀lúbù dawlata dúnìyà jununan wa dawlatuha makhalatatu lil mahazi.
Bẹ́ẹ̀ni.
Àfààní àtẹ̀tẹ̀lúbù dúnìyà, àtẹ̀tẹ̀lúbù dawlata dúnìyà jununa.
أتتلب
Dawlata dúnìyà jununa. Wa dawlatuha makhalatatu lil maasi.
La ilaha illallah.
Mukhalatatu lil maasi. Bàbá wa Alhaji Àgbà ní àtẹ̀tẹ̀lúbù dawlata dúnìyà jununa. Gbogbo àwọn tí ń wá ipò ayé, mo fẹ́ di gómìnà, mo fẹ́ di kínní.
Mo fẹ́ di president.
Bàbá níbẹ̀ bá Bàbá ní
Mo fẹ́ di senator. Mo fẹ́ di chairman local government.
Bàbá ní ìwà àti wèrè lẹ́wà.
Mo fẹ́ di special adviser.
Ìwà wèrè ní.
Mo fẹ́ di PA tí ọmọ kó fóònù bíi 500 dání.
Ọ̀tọ̀ ṣe 500.
Ọ̀tọ̀ lẹ́ni wọ́n ń pè.
Ọ̀dà nígbà tí fóònù bá ti ń lọ bíi márùn-ún sókò èèyàn ya wèrè.
Wèrè ti dé.
Wèrè ti dé. Àwọn ọ̀tẹ̀ ń gbà wà ni wọ́n fi pé torí pé wọ́n dàwù látọ̀ ha màkàlà tọ́tò ní màá irú pọ̀ mẹ́sẹ̀ ni kò sí bí ó ṣe débẹ̀ tó ní sẹ́lọ̀n.
Gbogbo ẹ̀yin afa wa tẹ sẹ́kù látọ̀dọ̀ bàbá wa ìmáàmù àgbà, bàbá Ìmáàmù Mọ̀lẹ́, Ìmáàmù Gàmbàrí, Ajanasi, afa Arabana, bàbá wa Khalifa baba wa Alhaji àgbà, gbogbo àfa àwọn kọlọ́fà, ọlọ́mọsàbà wa dúró tì í.
Ẹ̀tẹ́ àbùkù ni. Ilé ẹnì kọ̀ọ̀kan yóò ní dàrú.
Ẹ wo kí ó tà ń kí lọ́wọ́ yìí.
Ẹ bẹ́ẹ̀ tí bá ti wá wí oníṣìṣẹ́ sẹ́yìn pé ńgbà tá a fà bá lóun ó dé bẹ́ẹ̀, àwọn kan ń bẹ, àwọn gómìnà míì náà pé òun ò ṣe é dáa, àwọn tí wọ́n kó sẹ́yìn ni.
Kò sọ́ba tí Àfa àwẹ̀ wàsílámù, àfa àwẹ̀ wàsílámù, kò sí ọba tí ọ̀dà fa àwọn àtìbáàrù làgbákò.
Àwọn abẹ́ wọn ni. Tọ sẹ́yìn pé ń bẹ lápèjúwe nísìn, ẹ lè kó láfún gbẹlẹgbẹlẹ lẹ́yìn fẹlẹ ìlélẹ́yìí fẹlẹ ìlélẹ́yìí, ó ti wà lọ́wọ́ tiẹ̀, òun ọ̀ wá ṣe bó ti wù. Ntúnú kó 10 fún yàn, ó lè gbé márùn lọ bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kó tó hàn, àfọlọ́nba tú lókun.
Bọ́lọ̀ bá tu ni. Àfa àwẹ̀ wàsílámù.
Òun pè lọ́ọ́ ṣe é tí ọba ti sí mùtábà follow up wọ́n bàjẹ́ ni. Wàtàkàzó sọ́lẹ̀ alẹ́ àmàlì fìhà sófònà.
Wọ́n wá mú sẹ́ẹ̀rẹ́ nú ayé, wọ́n wá ṣe ní ọkọ̀, òun ni wọ́n wá ń gùn.
Òun ni wọ́n fi tu omi náà.
Òun náà fi tu omi ni wọ́n tu kọjá.
Àwọn bá lànà rẹ̀.
Àwọn bá lanú ẹ̀, wọ́n escape nú ẹ̀, wọ́n já bọ́.
Ẹni tí ọba wa bọ́nu rẹ̀ báwọn àdúnìyà masuhuna tó ń fi razaya.
Subhanallah.
Ó kún aburú púpọ̀, ẹni Ọlọ́run bá là bẹ́ẹ̀ nìkan ló kù. Gbogbo ẹni tí wọ́n ń di àbòsí.
Ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ dìbò mú.
Ìníjẹ́ lè yóò rí jẹ.
Ọlọ́run ṣàánú yín o.
ìníjẹ́ tọ̀ wọ́n rí mu sírú eléyìí bá débẹ̀ sí yóò ṣe eré.
Ọlọ́run ṣàánú yín o. Gbogbo ẹ̀yin tẹ́ dìbò mú, ẹ wo bí a ti lọ wò. Wala takunanna harisan ala dunya.
Ó yẹ kẹ́rù ọmọ bà wọ́n.
Má wà nù ẹni tí yóò yọ ayé ọ̀gá má lójú kòkòrò ayé.
Wala takunanna harisan ala dunya. Ojú kòkòrò ńlá pọ̀ nísì.
Ńlọ́pọ̀ o.
Bẹ́ẹ̀ lómi ìrà sọ kan nísì, ẹ èmi náà rà, èmi náà Ń ṣẹlẹ̀ sóbìnrin, ń ṣẹlẹ̀ sọkùnrin.
gbọ́dọ̀ rú lé. Kí ló mọ́bìnrin dájà gbòòrò?
Ẹnìkan dín dòdò nínú ilé rẹ̀, òun fi kíní jẹ gàrí ni wọ́n sì ní lọ́ọ́ rà á.
Ebójú kòkòrò owó náà.
ó sì tọ́kù sí ìwọ náà jẹ́.
Ojú kòkòrò owó náà ló mọ́bìnrin náà sọ tí ọ̀dà wá ibi tí wọ́n ti ń ṣe nǹkan tó wá yọ àyà lẹ̀ pé ẹnìkan bá ti rí wọ́n sà èyí tí ń wò yìí ọgbọ́dọ̀ lówó lọ́wọ́.
Àdánwò sì ní gbáyà tẹ́ ń wíwùn kálukú ọ̀ràn jù ni.
Ah, ìgbáyà bí wọ́n ti ń fún abọ́ta àwọn ọ̀dà. Bọ́lá wọn bá sànú àbátọ́ wọn ni a'udhu billahi minash shaitani rajimi tí wọ́n bá fún àyà ni wọ́n yóò sì ní lágàdì já kun.
Kèké tí kan láwìí fún kèké yóò.
Kéèké kan yìí.
Ẹ̀kẹ́ tọ̀ ń kẹlẹ̀.
Abẹ́ wa Islam.
Ẹ dẹ́kun, èèyàn ń wọ̀kú wàá sọ náà ibi ẹ dé òun. Àwọn kan ń wọṣọ láyé lè gbogbo trọ́tọ̀ ara wọn ni ó hàn.
Gbogbo kílẹ̀ gbé.
Trọ́tọ̀ ara wọn gbogbo ẹ̀ ni ó hàn.
Ẹ máa bọ́rọ̀ sọ.
Gbogbo ara àyà ó hàn.
Gbogbo structure, gbogbo structure.
Structure.
Ẹ ṣọ́ṣọ́ ọ̀ya.
Gbogbo ẹ̀ ni ó hàn síta, àyà ó hàn, ẹ̀yìn ó hàn.
Gbogbo structure ara wọn ni ó hàn.
Ẹ lọ́ọ́ pé ẹ lọ́ọ́ palẹ̀ mọ́ gbogbo nǹkan wọn ni náà nílẹ̀.
Àwọn ọmọ yìí sì ń wò yín bẹ́ẹ̀ tí ń wọ̀ báwọn. Òun máa gbé aṣọ tó dáa níyà àwọn wọ̀ kọ̀mọ́ ń pẹ́ hòhò lọ wà. Ìzàlímárì wùlámù yẹlẹbàṣ fẹ̀yàbà mìíràn tó ká àbí tajarúdà wàlá kànàkà.
عريانا
Kọ́dà wọ́n bá ṣe pé àlúùlù lè rán ru aṣọ ni hòhò lọ́wọ́.
Òhò lọ́wọ́.
وخير لباس طاعة ربه.
Ẹ máa wọṣọ rẹ̀, ẹ̀yin ìyàwó wa. Ẹ bo òhò ara yín, ẹ̀yin obìnrin.
ولا خير فيما
Ẹ má ta òhò ara yín lọ́pọ̀, ẹ̀yin obìnrin. Ẹ má torí ijó, ẹ má yọ àyà lẹ̀, wọ́n má fi kọ̀ǹgọ́rọ́ gbé pọ́n. Ẹ dákun, ẹ má ṣe bẹ́ẹ̀.
Omi náà ń tà ní owó ní fi ń wá.
Ah, àbá Àní wala takun hasidan.
Owó bú sínú.
Ọmọ ìyá mi ti ń gbọ́rọ̀ wa lónìí ní Diamond 8.7. Wala takun hasidan. Má jò ń kéta o.
Èyí nǹkan ayé ní sí.
Má kéta ìyẹn o. Ntọ́lọ́hún ó ṣe yóò ṣe, gbogbo bó ti wù kẹ́ kéta ìyẹn o.
Ó ń kété mú jẹ nìkan àfẹjáre.
Ntọ́lọ́hún ọba ṣe yóò ṣe. Ntọ́lọ́hún ó ṣe yóò ṣe. Bọ́ ọ bá ń kéta, takun sari alifahami. Bọ́ ọ bá kéta ni tó dúró, Ọlọ́run ló ṣe tiẹ̀ fún, kò sí tọ́kàn mi. Ọ̀rọ̀ ni takun sari alifahami. Ọ máa lágbọ̀ọ́yé. Bí wọ́n bá sọ nǹkan fún ọ nísìnyí náà ló grab ẹ̀.
Bẹ́ẹ̀.
Wala takun tọ̀gánà. Má tiẹ̀ tọ́ọ̀gì o. Gbogbo ẹ̀yàn ọmọ ìyá wa tẹ́ ń ṣe tọ́ọ̀gì tó ti gbé bẹ̀lẹ̀ rò pé ẹ ti ń rí jẹ, Ọlọ́run ṣàánú yín, ọbẹ̀ yìí náà wá sẹ́ẹ̀rí. Ọ̀tọ̀ lẹni tí ó jẹ sínétọ̀, ọ̀tọ̀ lẹni tó gbé àdáda nínú mọ́tò tó wá wé aṣọ pupa mọ́ rí, tó wá so kìnìún kan mọ́ pa.
Àwọn tó gbé dání jẹ ta ilé tí wọ́n dà.
Àwọn dà. Àwọn dà.
Àwọn ọmọ wọn dà.
Ẹ ṣe wá sí múra yín. Omi wọ́n pa ni wọ́n wá sọ àwọn ọmọ ẹ̀dí, ó sọ wọ́n sí kolombo. Wala takun tọ̀gánà. Ọmọ ìyá mi, má jẹ́ òsè pé gbogbo òwe rẹ̀ tọ́ kàtọ́ọ̀gì ló fi ṣe. Ìwọ náà dúkú ọ̀nà òré yẹn jẹ láyé. Kó tọ́jú ìyá, kó tọ́jú bàbá, kó délé bàbá kínú wọn ó dùn pé ó ọmọ àyọ̀ká ló dé, alhamdulilayi, á jẹun láàárọ̀ yìí. Ìwọ náà dúkú orí bẹ́ẹ̀. Tanju min alisuni nasi orí ọ̀bọ nu àwọn èèyàn bí ọ̀rọ̀ kọ́rọ̀ tí wọ́n máa sọ ọ̀bọ. Wakun rahiman. Ọmọ ìyá mi lọ jálàánú, máa ṣàánú àwọn èèyàn.
Takun muhabbaban ila nasi.
Ẹnìkan ò ní sọ̀rọ̀ lẹ́yìn.
Ẹnìkan ò ní sọ̀rọ̀ rẹ lẹ́yìn báwọn.
Òun sì máa sọ dáadáa.
Wọ́n sì máa fẹ́ràn.
Kọ́dà bẹ́ẹ̀ nìkan fẹ́ sọ fún mi, ẹ dákun, Àwa ń jẹ ń bẹ́ o.
Kò rí báwọn. Bẹ́ẹ̀ ni o.
Ẹ dákun, bí ìbá tí kàn yín bọ̀ wá kàn yín.
Wọ́rdọ̀ bima qassama laka mina rizqi. Wàá dunnú sí ntọ́lọ́mbà pín fún ọ. Inú èbùbù ẹ̀ ntọ́lọ́mbà pín fún ọ, dunnú sí.
Ọ gbádùn ayé báwọn.
Ẹni ó bímọ 14, má bànújẹ́ nítorí tiẹ̀ tó fún ọ lẹ́yọ̀ kan.
Allahu Akbar.
Ẹnìkan wọ́yọ̀ kan tiẹ̀ ń tí ò rí.
Tí ò rí. Allahu Akbar.
Dunnú sí ntọ́lọ́mbà sí fún ọ.
Allahu Akbar.
Àfa àwọ̀ ẹwà Islam.
Naam.
Wa tawakkal ala Allahi.
Bẹ́ẹ̀ni.
Bọ́ ọba gbára lé Ọlọ́run, takun qawiyyan, ó sì dá lágbára.
Bẹ́ẹ̀ni.
Torí kò sí tí ọjọ́ lójú.
Bẹ́ẹ̀ni.
Ó dùn pé Ọlọ́run ọba mi ń bẹ.
Sọlọ́ọ̀ ní ọmọ bìjẹ́.
Àfa ẹwà Islam.
Naam.
Kí wọ́n tó máa pè wọlé, kí wọ́n tó máa pè wọlé, Ọlọ́run àbẹ̀ ọ́ ni masa kí afa wọn wá sí àgbáyé.
Àmín.
Anniversary wa ta fẹ́ ṣe 75 years, ọlọ́mọsà bá wa sí.
Ó ti bẹ̀rẹ̀ náà kọ́.
Ó ti bẹ̀rẹ̀ lẹ́nu àtúbà lọ, ọlọ́mọsà bá wa sí.
Àmín.
Dákun Ọlọ́run jẹ́ apéjọpéjẹ sí. Wala la ilaha illallah.
Àmín.
Afa ìwà Islam.
Naam.
Ká tó béèrè béèrè, gbogbo ẹni tí ń bá ń bẹ láyé ntọ́pọ̀ wọn lọ bí anabi Muhammad wọn ni wà anabi Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi Sallam.
Kí ni ọmọ ọ̀pọ̀lọpọ̀ wà lìjánná rí? Faqala rasulullahi sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Anabi wa Muhammad wa dá wọn lóhùn pé attaqwallahi wa husnul khuluq.
Allahu akbar. Taqwa.
Ntí ó mọ ọ̀pọ̀lọpọ̀ wà lìjánná òun ni kọ́ ìbẹ̀rù Ọlọ́run àti wà dáadáa. Afẹ́ wa Islam.
Tó jẹ́ wà lìjánná.
Gbogbo yóò téèyàn bá ké tí ó bá níwà dáadáa kò kéwú. Gbogbo yóò téèyàn lè ké tí ò ní bẹ̀rù Ọlọ́run kò kéwú.
Kọ́dà kéèyàn kàwé kọ́ mọ́ ní bẹ̀rù Ọlọ́run.
Kọ́dà kéèyàn kàwé kọ́ mọ́ bẹ̀rù Ọlọ́run.
Kókó nkéwú.
Kókó nkéwú kó sì pé wèé. Kọ́dà kọ́ sí ọwọ́ ọwá déyàn díẹ̀ ọwá bẹ̀rù Ọlọ́run.
Gbogbo tó bá mọ̀. Gbogbo tó bá mọ̀. Òṣìṣẹ́ dáadáa pẹ̀lú ẹ̀.
Ó ṣiṣẹ́ dáadáa pẹ̀lú ẹ̀ ni. Torí àwọn tí ó bá pè wọlé ní sàfẹ́ wa Islam.
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè mẹ́ta náà la nílẹ̀ tá a béèrè.
Tọ́.
Gbogbo ẹni tí ń bẹ lórí àìsàn bá a ti ń sọ̀rọ̀ yìí, ń bẹ lára wa ni, ń bẹ lára ẹnìkan ni, ń bẹ níbi kan tí wọ́n tẹ́ wọn sí ni, wọ́n gbé lọ́nu ibì kan ni, ọlọ́mọsà bá wa dá láfíà padà sí ẹ tó ṣe pé àti rìn ní tiẹ̀, ọlọ́mọsà fẹsẹ̀ wọn lélẹ̀ kún wọn lẹ́nu Ọlọ́run jẹ́ wọn sọ̀pánu.
Àmín. Àmín. Àmín.
La ilaha illallah.
Àwa náà.
Wúwú tí ń bẹ lára tiwa náà, Ọlọ́run àbíọ́ ni, dákun àbíọ́ ni.
Sọmọdé ayé dùbúlẹ̀ sí wa.
Dákun má da wa náà dùbúlẹ̀ o, má jẹ́ wọn pa wá ti ṣe nígun lé o.
Má da dùbúlẹ̀ tiwa.
La ilaha illallah.
Àmín, àmín.
Àfàwẹ̀ wà Islam.
Naam. Kí ìbéèrè wọlé.
Torí ẹni tí ọba fẹ́ béèrè, ẹni tí ọba béèrè, wọ́n sì ti mọ nọ́mbà tá a máa pè ń ẹ̀rí.
Ọ̀yà, naam, ta ló wà ń bẹ̀?
Wa aleyka salaam wa rahmatulahi wa barakatuh. Kí ló kọ́ yín bọ́lẹ̀ tí ń pè wá? Lukman Elépo láti Olúnládé.
Elépo. Tọ́, ṣé ẹ̀ ń gbọ́ àbárí bọ̀ látàárọ̀, ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run bọ̀? Ẹ gbọ́ ti yín náà nísìnyí, ẹ gbọ́ tùmọ̀ ti yín náà nísìnyí. Kí ni Ọlọ́run fi ròyìn ànábì? Ìwà ní sà. Ìwà ni, ìwà lọ́lọ́run fi ròyìn ọgbà.
Ìwà lọ́lọ́run fi ròyìn ànábì, ó sì gbà ọgbà.
Gbogbo tá ànábì ní pọ̀.
Máa bọ̀ wá gbàsẹ̀ mú. Wá gbàsẹ̀ mú. Wá gbàsẹ̀ mú.
Naam.
Ẹni tí ó bá tún béèrè, kí lẹ wí?
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Kí ló kọ yín bọ́lẹ̀ tí ń pè wá? Ẹ́? Taofíìkì Òkòló láti di àpẹ́.
láti
Bàbá wa mọ́mú kòló, ọlọ́mọsà bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́mọ bá wa gẹ̀ wọ́n, bá wa yáfi wọn. Abẹ́ wa Islam, bàbá wa Ansarudeen nù ni.
Tọ́, ìbéèrè yín lọ báyìí. Kí ni nǹkan tí ó kó èèyàn wà lìjánná tànàbí dákọ̀ méjì?
Kí ni tí ó kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà lìjánná tànàbí dákọ̀ méjì nínú ẹ̀? Kí ni nǹkan náà?
Ah, ẹ
Ẹ pè wá ní ọjọ́ mẹ́jọ.
Ẹ padà wá sáfíìsì yóò dáa.
Sáfíìsì yóò dá, ẹ padà wá.
Ẹ pè wá, ẹ pè wá padà.
Àbá ìwà Islam.
Naam.
Ẹlòmíì yóò sì tún máa wá bẹ̀rẹ̀ tàfsírì.
Ẹ bá ẹsẹ̀ wí nísìnyí náà.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Yàrá dáńbọ̀lẹ̀ tí ń pè wá, kí ló kọ yín?
Òsibí.
Mọ́mí Abdulrahman Láti Òsìbì.
láti Òsibí.
Ẹ gbọ́ ètò yìí dáadáa, ẹ gbọ́ dáadáa. Kí ló yẹ kéèyàn ó ṣe fọ́kọ rẹ̀ mẹ́ta tọmọ rẹ̀ ó fi ní àlùbáríkà láyé? Ení.
Ó di méjì. Ó ṣeun ọmọbìnrin yìí máa bọ̀ wá.
Orí wí.
Wá gba ráìsì.
Ẹ dákun, ẹ sì fáwọn alájì náà ń bẹ̀ o.
Ẹ ṣe fáwọn aláàjì náà ń bẹ́ o. Ọlọ́wọ́n jọ dáa fún yín. Afa ìwà Islam.
Naam.
Ajẹ́ nìkan ní ráìsì. Ajẹ́ wọ́n ń polówó ẹ̀ ní Alhaja Ramatu Ìyá Jíbọ́lá Adábàtà Abikan.
Táwọn náà wọ́n gbà béèrè wọlé ni.
Ee, àtẹ̀tí láàfún wọn ti pẹ́. Ee, mo wá mú wá lónìí pé ká fún wọn o, kọjẹ́ àlìkáwà ní ọlọ́mọ pọ́npọ́n má ìbíyà o.
Àlọ́ dàbẹ́ ọ̀dà bẹ́ ìsíkàlẹ̀ káwà ní èèyàn fi wálì jẹ́ náà ni.
Afa ìwà Islam, ẹ gba àwọn èèyàn níyànjú.
Tó ṣé ìbéèrè ti pé?
Ọ di pé.
Tó Olúwa, ẹ dákun, gbogbo àwa tí à ń gbọ́ wa látàárọ̀ fún gbogbo wa sí i, àkórí ẹ̀ náà ni pé àwa àtẹ̀yìn, ẹ dákun, ẹ já lọ múra ṣiṣẹ́ dáadáa, ká sì bí Ọlọ́run síra wa kọ́lọ́n jẹ́ àríṣe.
Ẹ ṣe wá àti báwọn ọlọ́kadà o.
Bẹ́ẹ̀ ni.
Tó o bá ba nǹkan ní nǹkan jẹ́, tó o họ tó ń tọ̀ wọ́n mọ̀ tó délé tó wá wò pé ah làyìlà ọlọ́kadà tó ha mí òun ni Ọlọ́run yóò ṣe o.
Bẹ́ẹ̀ ni, ìwà tó wù tó fi wá sí ìpèlè ọ wà ń bẹ̀ ni ò sí ń bẹ̀ ni lọ́ọ́ jìnnà sí i.
Ẹ wí fún mọ́rúwá náà.
Ọmọ arúwá.
Ẹ má ha ọkọ̀ ọlọ́kọ̀.
Ẹ dákun, ẹ dákun.
Pé màá ba ọkọ̀ ẹ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ibi tí ò ju ₦300 lọ, ọlọ́kadà mọ́ pè ní. Ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kẹta ni pé gbogbo àwa tọ́lọ̀ ní adáko tó yọ tó wá ń retí pé ń kó owó lé lọ́dún ni, mọ́ kó owó lé.
Iṣu ọ̀fà kan yìí ó ní iye tí mo pè lọ́dún.
Torí ń wá owó, mọ́ ṣe bẹ́ẹ̀.
Má ṣe bẹ́ẹ̀, tọ́ra fẹ́ ṣe ìyàwó.
Lóòótọ́ ẹ ṣiṣẹ́, iṣẹ́ lẹ ṣiṣẹ́, ẹ̀mí ẹ rántí pàánù Ọlọ́run lọ́ba yín ló fi jáde dáadáa o.
Bẹ́ẹ̀ ni o, àwọn kan náà ṣe bí ti yín kọ jáde dáadáa o.
Kò jáde dáadáa o. Ẹ dákun, ebi ń bẹ ń lù, ẹ̀yin náà ṣe dáadáa dáadáa tẹ́ ẹ bá ṣe, ẹ fi béèrè dáadáa lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀ ahsin ila nnasi tasta'bid qulubahum faqala masta'bada al-insana ihsanu.
Ahsin ila nnas.
Máa ṣe dáadáa sáwọn èèyàn.
Gbogbo àwa tá a ní ṣọ́ọ̀bù, gbogbo àwọn ṣọ́ọ̀bù, ẹ já ṣeré pẹ̀lú bẹ́ẹ̀. Ó ń POS mọ̀ntọ́ mọ̀ já, oní POS mọ̀ntọ́ mọ̀ já, oní POS mọ̀ntọ́ mọ̀ já.
Má jàjàkújà o.
Má jàjàkújà.
Má tẹ̀tẹ̀ kú tẹ o.
Má tẹ̀tẹ̀ kú tẹ o.
Rántí Ọlọ́run o.
Rántí Ọlọ́run o. Ẹ̀yin tẹ́ ẹ sì ń lọ bá wọn náà, má lọ ń lọ pọ̀ ń lọ kó owó rẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn míì lọ wọ́n lọ sí àbòsí.
Afẹ́ ọ̀sán bá ti jókòó yìí, àwọn ọmọ ọ̀tọ́ Ọlọ́run ní mẹ́bí tó ń fi tọ́wẹ́lì kọ́rùn tí wọ́n bẹnu yàrá kan nísìnyí, wọ́n wá ń tẹ fóònù, wọ́n tún wo bó làwọn ó ti ákì ilé, bó làwọn ó ti sí ilé.
Rántí àwọn tọ́lọ̀ ti ní wọ́n tó ti kó àgbákò lára èyí wọn o.
Bẹ́ẹ̀ni o.
Àwọn kan ti kó.
Wọ́n bẹ lẹ́wọ̀n nísìnyí.
Ìwọ ọmọ náà tó ń lọ ní wọ́n ní kìíní ní ń wọ́, wọ́n ní kìíní ní ń wọ́, Wọ́n lówó lọ́wọ́, ọ̀ ń lọ́nu o, ọ̀ ń lọ́nu tó àkówó fún ọ tó ẹ èwo tó kó fún mi, tó bá tó padà lọ́jọ́ kejì kọ́ máa di wẹ́lo.
Wọ́n ní kìíní ń wọ́. Gbogbo ẹ̀yin ọmọ wa múndíá, ẹ dákun, ẹ má wá iPhone 18, iPhone 24, iPhone 40, Kẹ́jì ọmọ gbẹ lára yín.
iPhone 39. Ẹ dákun, ẹ dákun, ẹ já bẹ̀rù Ọlọ́run.
Ẹ máa mọ́tò tẹ́ ẹ máa jókòó sí wọn pé, "Hey, can I give you a ride? Okay, enter." What are you doing?
Mà bí ìyá rẹ ti ma, mà bí bàbá rẹ ti ma.
Ẹ má jẹ́ wọ́n rún yín rún kúrun nítorí pé ẹ fẹ́ ra iPhone 40.
Omi ò bá dáadáa débi ìrúnkúrun rẹ, ọ̀tọ̀ ní tí èrún ọ.
Bẹ́ẹ̀ni o. Wọ́n ja ọlẹ̀ ní ọkọ̀ọ̀kan máa rẹ́rìn ńgbọ̀ bá yá ọyọ wíìgì sọnù, ńgbọ̀ bá yá ọ bẹ̀ wú, ńgbọ̀ bá yá ọ fàtọ̀mújá ìjánu ẹ̀sìn tẹ́ fi kókì ńgbọ̀ bá yá ọ fà.
Ìwọ ìyá náà mọ̀ pé àyín sì ń rówó mú wálé àfi ṣe bẹ̀.
Ń sì ń rówó mú wálé.
Ẹ mọ tẹ̀ ń jẹ fa kẹ́ máa wú lẹ́kẹ̀ẹ́.
Ìyá, ẹ mọ ń jẹ́ ń jẹ torí àbọ̀ torí àti bọ̀ tán.
Ẹ máa wú lẹ́kẹ̀ẹ́ o.
Ìkẹyà tọ́lá tó pé o.
Àmín.
Àforíjì lọ́pọ̀ lọ́pọ̀.
Àmín.
Kọ̀lọ́bá Abdulrahim o, oníwàsí àgbáyé àbá wa dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run bá kẹ́ wọn wá sí àgbáyé.
Ìkẹ́ àtọ́là tó
Ọlọ́run bá gé àtàwọn tó bí wọn.
Èyí tá a fẹ́ ṣe lẹ́yìn wọn iná lọ́jọ́ rọrùn.
àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kò lọ bá Abdulrahim oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Salatu rabbi wa salamuhu.
Wasalamu.
Ala abina Alájí àgbà.
Olúwa salatu rabbi wasalamu.
Ọlọ́run bá kẹ́ bàbá Alájí àgbà.
Salatu rabbi wasalamu.
Ọlọ́run bá kẹ́ bàbá
Ala abina Alájí àgbà.
Àfàwẹ́ wàsílámù.
Naam.
Ẹnì kéwù tí ọba tẹ̀lé ń tọ́ bá ké.
Gbogbo oníkéwú, ẹni kéwú tí ọba tẹ̀lé ń tọ́ bá ké kéwú Ṣètánì ní kò ní túmọ̀ mí.
Ẹni kéwú tí ọba tẹ̀lé tó bá ké.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Ìṣọ̀lá bàbá bọ́ndù bísímílá.